أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله. A kí Ọlọ́run, a dúpẹ́ fún àyìn lógo, a gbé títóbi fún lórí àwọn àánú rẹ̀ àti ọlá rẹ̀ tí ó ṣe fún wa lórí oore Islam. A kí lórí oore ẹ̀mí gígùn, ó ní kí jímọ̀ tèmi ó tún ṣojú ẹ̀mí wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà, ó jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé. Atọrọ ìkẹ́gẹ́ fún òjíṣẹ́ ńlá Nabi Muhammad, atọrọ ìkẹ́gẹ́ fún àwọn ànábì Ọlọ́run lápapọ̀, atọrọ ìkẹ́gẹ́ fún gbogbo àwọn òbí wa, àwọn àfáà wa, atọrọ fún gbogbo ojú tí ń wò wá, etí tí ń gbọ́ wá, gbogbo olólùfẹ́ wa nínú Ọlọ́run. A kí gbogbo yín pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Jímọ̀ tí Ọlọ́run tún ní kó sojú wa yìí, Ọlọ́run ní ṣe ní òpin oore fún wa, kò ní ṣe ní àkímọ̀ jímọ̀ fún wa, yóò jẹ́ akí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. A máa kí wọn nínú Ìsìláàmù, ìmánu àti ẹ̀sán, ọlá àti tóbi Ọlọ́run. Èyí tí a fẹ́ fi ránra wa létí Ọlọ́run, èyí tí a fẹ́ fi dára wa padà sọ́dọ̀ Ọlọ́run ní jímọ̀ tòní, òun ni tí ó ṣeéṣe kí o ti máa gbọ́ tẹ́lẹ̀, lómi dẹ̀ lè má gbọ́ rí. Àmọ́ ṣiṣẹ́ táwa gbà náà ni pé gbogbo chance táwọn èèyàn bá ṣàlè fi ṣoríire, tán bá lè fi dọ̀rí Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ kí ìkan kó foru etí wọn, a gbọ́dọ̀ jẹ́ tí wọ́n di sí i. Ẹ̀ tí a fi jẹ́ ìjọ tó lóore ju gbogbo ìjọ lọ náà nìyẹn. Ọlọ́run ní kuntum khaira umma, ẹ̀yin ni ìjọ tó lóore jù, ukhrijat linnasi, tá a mú jáde fáwọn èèyàn, nítorí pé ta'muruna bil ma'ruf, ẹ ní fi dáadáa kan lẹ̀ láì pé ara yín síbẹ̀ pé èmi ti róríire kan, mo discover oríire kan ní kọ́nà yìí, gbogbo yín ẹ̀ máa bọ̀, ẹ jẹ́ àjọṣe iṣẹ́ tí aláàfáà gbà nù. Wa tanhauna 'anil munkari, tẹ́ bá dẹ̀ rórí ibú kan, gbogbo yín lẹ́mọ̀ kìlọ̀ fúnra yín kí ẹ má jẹ́ adébẹ̀, orí ibú ń bẹ lọ́gangan bẹ yẹn, ẹ má gbàbẹ̀. Èyí tí a mú wálé ní oríire ni ọlọ́mọṣàjẹ́ àjọ pawọ́pọ̀, ká parapọ̀, ká soríire, ká dolóríire, ká dọmọ àlìjánà, kárí ọ̀nù Ọlọ́run ọba láyé, kárí tó bá dijọ́ alkiyama. Níjọ́ Jímọ̀, ìyẹn ẹjọ́ tá a wà lénìí yìí, ní tó lè sáré ṣe lénìí ní iṣẹ́ tá a mú wá. Ìjọ́ Jímọ̀ àkókò kan bẹ́ẹ̀ tí ó já kókó àlùbáríkà. Ìjọ́ Jímọ̀ fún rẹ̀, odindi ìjọ́ òun náà ìjọ́ àlùbáríkà ni, torí gbogbo nǹkan pátápátá tọ́lọ́run dá ní mọ́ fáwọn àjùlọ sí wọn láàrin. Àwọn màláìkà àjùlọ ń bẹ láàrin wọn. Àwọn ẹ̀rí màláìkà tó jẹ́ first rank, ẹ̀rí àwọn tó jẹ́ second rank, ẹ̀rí àwọn tó tún below wọn jura wọn lọ. Jìbìrìlù lọ́ba gbogbo àwọn màláìkà, àwọn kan ní Míkáílù ni wọ́n ṣàṣàgbà ara wọn. Àwọn ẹranko jura wọn lọ, ènìyàn jura wọn lọ, àmọ́ lówó lọ́wọ́ jura wa lọ, àmọ́ gbayì jura wa lọ, àmọ́ lókìkí jura wa lọ, gbogbo nǹkan ẹ̀mí wò mọ̀ gùn jura wọn lọ, àmọ́ rẹwà jura wa lọ, níbi gbogbo nǹkan pátápátá Ọlọ́run fà jùlọ síbẹ̀. Kódà tó fi mọ́ àwọn oṣù tí ń bẹ nú ọdún, oṣù tí ń bẹ nú ọdún kọ̀ọ̀kan, Ramadan ìṣẹ́gbẹ́ gbogbo oṣù. Àwọn àjùlọ tún bẹ láàrin àwọn oṣù náà, àjùlọ ń bẹ láàrin àwọn ìjọ tí ń bẹ nínú ọ̀sẹ̀, tí ń fi ń jẹ́ sí pé ìjọ Jímọ̀ olórí ló jẹ́ fún gbogbo ìjọ tí ń bẹ nínú ọ̀sẹ̀ yòókù. Ọlọ́run fi ìjọ Jímọ̀ ṣàṣáájú gbogbo ọjọ́. Ìjọ Jímọ̀ jọ àlùbáríkà ní ìjọ gbígbàdúrà ni tí kò láǹdènà pinnu. Odindi súrà lọ́lọ́run sọ̀kalẹ̀ nínú Alukur'an fún pàtàkì ìjọ Jímọ̀. Ó ní mu chapter náà ní Suratul Jumu'ah. Ó ní ya ayyuhalladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillahi wa dharul bay' dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Ọlọ́run ya ayyuhalladhina amanu, mo pe gbogbo ẹ̀yin tẹ́ gbà mí gbọ́ lódodo, mo pe gbogbo ẹ̀yin tẹ́ níran kan pé ẹ ṣèṣirò wájú Ọlọ́run. Idha nudiya lis-salati min yawmil jumu'ati, tí wọ́n bá ti pèrún pé ẹ máa bọ̀ wá síbi ìrun níjọ́ Jímọ̀, fas'aw ila dhikrillahi, gbogbo yín ẹ tètè lọ rántí Ọlọ́run, ẹ tètè lọ ṣètò Ọlọ́run, ẹ tètè, ẹ tètè, ẹ má ṣàfihàn. Dhalikum khairul lakum in kuntum ta'lamun, ìyẹn ló lóore fún yín jù kápẹ́ ẹ bá mọ̀ ni. Kẹ́ ẹ dá làdáni tó pèrún kí ẹ máa bọ̀ wá jímọ̀, kẹ́ ẹ dá lóhùn, ó lóore fún yín jọjà tẹ́ ń tà yẹn lọ, ó lóore fún ọjọ́ bí iṣẹ́ tó wà yẹn lọ. In kuntum ta'lamun, tó bá pé ọ̀rọ̀ yìí ọ dáadáa, iye tí wọ́n fẹ́ tí kọ́sítọ́mà fẹ́ san fún ọ ní wọ́n ń wò òwe tọ́lọ́wọ́n bó fi dá padà. Ṣé gbogbo owó tí wọ́n ń san fún yẹn lọ́jà náà ní wúlò fún ni?
Ìgbẹ́nu owó tí wọ́n san fún ni tí yóò ní ráǹfààní kan fi ṣe ìyẹn pé mo kàn ń pa owó ọ̀hún náà ní àfa mi ọmọ tí n fi ń ṣe ẹ̀bà ń bẹ lọ́hùn. Gbogbo àwọn mọ̀ ń pa mi ọmọ tí n fi ń ṣe yẹn, tíyẹn bá fẹ́ kó dópin, tíyẹn bá fẹ́ dẹ́kun ẹ̀, òun ni pé kíyàn ó dọ́lọ́wọ́n ọba lóhùn. Níjọ́ tọ́ba tó dá ọ wáyé bá ti pè ọ́, jẹ́ pípé rẹ̀. Ṣé yóò tiẹ̀ ń òbí tó bímọ ń pé kóun ó pe ọmọ rẹ̀ kọ́ mọ́ dáhùn, ká tó wá pọ̀ ọba tó dá ọ tí ń ṣèjẹ́ ẹ̀mú fún wa àtàwọn òbí rẹ̀ papọ̀, ọba tó tọ́ ọ dàgbà, ọba tó tọ́ ọ níjọ́ tó ń bẹ nú oyún ìyá, ọba tí ó tún mọ mójútó ọ lẹ́yìn ìgbà tó ọba sí láyé mọ́, tó ọba ti dòkú, tó bá wà nù sàárè, tí bàbá ọ̀ràn tirẹ̀ mọ́, tí ìyá ọ̀ràn tirẹ̀ mọ́, tọ́mọ ọ̀ràn tirẹ̀ mọ́, tó kù wà tọ́lọ́run nìkan, ọba tí ó kù ọ́ kù nígbà náà ń pè ọ́, àfikọ́ dá lóhùn. Ọ̀run dhalikum khairul lakum in kuntum ta'lamun, ìyẹn lóore fún yín kápẹ́ bá dá nǹkan mọ̀. Ọlọ́run wa ní wa idha qudiyatis salah, àmọ́ tẹ́ ẹ bá ti kírun tán, fantashiru fil ardi, mo yọ̀ǹda yín, mo yọ̀ǹda yín. Tẹ́ ẹ bá ti kírun tán, fantashiru fil ardi, kí kálukú máa bá tiẹ̀ lọ. Àmọ́ o, ó ní wadhkurullaha kathiran, mo yọ̀ǹda yẹn náà wàá túmọ̀ pé kẹ́ ẹ dọ̀tọ̀ Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ bá kírun tán. Ìjọ yẹn ṣe pàtàkì. Wadhkurullaha kathiran, ẹ rí i pé ń ṣàzíkìrì, ẹ ń ṣàzíkìrì, gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe ń jọ náà, ẹ rí i pé tọlọ́run wà ń bẹ̀, tọlọ́run, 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 tọlọ́run ní ń jámọ́. La'allakum tuflihuna, bóyá tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, bóyá ẹ lè jèrè. Ìyẹn ló jẹ́ kí a gbé tọ́pìkì yìí ní jáde pé anabi sallallahu alayhi wa sallam ó dá wa lẹ́kọ̀ọ́ oníṣẹ́ ìríjọ́ jímọ̀, àṣírí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àṣírí kan bẹ́ẹ̀ ń jọ jímọ̀. Ẹni tó máa kéré, ẹni tí máa ṣe kòńgẹ́ rẹ̀ kéré, kí wà tèmi lè ṣe kòńgẹ́ rẹ̀ ló jẹ́ ká fẹ́ jára wa sí bí àṣà àwọn aláṣà wọn ni ẹ jẹ́ ajára wa sí, ẹ jẹ́ ajára wa sí àǹfààní àti pàtàkì tí ń bẹ nínú ọjọ́ jímọ̀. Àṣírí kan sá pamọ́ síbẹ̀. Ẹ rí i pé gbogbo àwọn ẹni rere wọn fi jọ jímọ̀ ṣeré, wọn yẹn fi ìjọ jímọ̀ ṣeré. Tí wọn náà bá mọ pàtàkì ẹ̀, ó lè dún ní mọ̀. Anabi sallallahu alayhi wa sallam ní yawmul jumu'ati, tó bá dijọ́ jímọ̀, thinte asharata sáà, wákàtí 12 ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wákàtí tó gbà lérò kìí ṣe wákàtí tago tá n kà lé ní àkókò, ìdá àkókò 12 ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Yẹn ni pé látìgbà tí alifájàrí bá ti yọ, tí làdáni pé irun àṣùbà tá a máa ń kí, irun àṣùbà, irun àkọ́kọ́ kí yẹn tá a máa ń jí kí, látìgbà yẹn títí tí ó fi dìgbà tó rùn ó wọ̀ tí wọ́n ní a ti fẹ́ kí mọ́gíríbì, tí òòrùn máa ń wọ̀ yẹn, àkókò 12 ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Yẹn ni pé ẹ pín gbogbo àkókò tí ń bẹ ní around the time yẹn síra wọn, ẹ pín sí 12. Ẹ rí i pé ìdá mẹ́fà àkọ́kọ́ yóò máa jẹ́ kẹ́ ẹ tó kírun zuri, ìdá mẹ́fà kejì yóò máa jẹ́ látẹ̀yìn zuri wá sí magribi. Kò sí zuri níjọ́ jimá, right? Jimá là máa fi kí. So tí ń túmọ̀ sí pé láti ẹ̀yìn, láti tán bá tálùfájàrí bá ti yọ títí tí ó fi dìgbà tá kírun jimá, mẹ́fà, àkókò mẹ́fà ní bẹ́ẹ̀. Ẹ pé mẹ́fà kejì sí láyìn ìgbà tá a bá kí jimá tán sí títí tí ó fi di àsìkò magribi. Anabi ní la yujadu fiha abdun muslimun, kò ní sí ẹrú kan tó jẹ́ mùsùlùmí. Dandan ni kó jẹ́ mùsùlùmí kí n táwọn wí lè ṣàǹfààní fún ọ. Èèyàn bá jẹ́ kiriyó àbọ̀jẹ́lẹ́bọ, kò lè ṣàǹfààní fún. Kí ló fà á? Nítorí pé kò mọ Ọlọ́run, kò mọ Ọlọ́run. Ẹni tó bá mọ Ọlọ́run, tó jẹ́ mùsùlùmí, tó gbọ́ Ọlọ́run ọba lẹ́yọ̀ kan pé kò tọ́ka sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kò tọ́ka wá orogún pẹ̀lú Ọlọ́run, kò tọ́ka da nǹkan míì papọ̀ ká máa gbẹ́tọ̀ Ọlọ́run ọba fún ẹni bá lè rí bẹ́ẹ̀ nínú ẹrú, yas'alullaha shay'an, tí wọ́n ń béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, tí ń béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, illa atahu, àfikọ́ Ọlọ́run fún un ní tí ń fẹ́ yẹn. Àkókò kan bẹ nínú 12 yẹn tẹ́sí pé tó o bá ra ọ̀rọ̀ àṣẹ sọ́dọ̀ Ọlọ́run, tó bá ṣe kò ń gé kí Ọlọ́run, mo fẹ́ san gbèsè yìí, mo fẹ́ san gbèsè yìí, ó wá ṣe déédéé àsìkò yẹn, pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run san gbèsè ni. Mò ń wá làáfíà, ọmọ mi yìí ò lálàáfíà, mo fẹ́ kó bá ń gbé dìde. Ọjà mi yìí bí ṣe ń lọ yóò tẹ́ mi lọ́rùn, Ọlọ́run mo fẹ́ kó bá ń fi kó lójútùú. Ọlọ́run mo fẹ́ kó kẹ́ mi, mo fẹ́ kó ṣínà fún mi, mo fẹ́ parí ilé yìí. Ọlọ́run ṣàánú mi, mo fẹ́ ṣàṣeyọrí ní iṣẹ́ tí mo dáwọ́lé yìí. Ọlọ́run ṣàánú mi, mò ń lé kọ́ńtíráàtì, mo fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Gbogbo àdúrà tí a máa ṣe òun náà lérí ọkọ, lérí aya, lérí ọmọ, lérí gbogbo iṣẹ́ wa, àdáwọ́lé wa, gbogbo tó wù kọ́ ọmọ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba pàápàá, tó o bá béèrè, tó o bá ṣe déédéé àkókò yẹn níjọ́ Jímọ̀, Ọlọ́run hide time yẹn fún wa. Ànábì wa ń já wa sí i pé àkókò kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ṣe ń pẹ́ Ọlọ́run kàn ní fadhkurullaha kathiran, ẹ ṣáà máa rántí Ọlọ́run gan níjọ́ òun, ẹ máa rántí Ọlọ́run gan níjọ́ òun, bóyá ẹ lè ṣe déédéé àkókò òun. Ànábì wa ń sọ pé ẹ wá táìmù yẹn sí faltamisuha akhira sa'atin ba'da al-asri, ẹ wá sí àkókò tó kányìn lẹ́yìn àlásàrì, àkókò tó kányìn lẹ́yìn àlásàrì yẹn pé lẹ́yìn tẹ́ bá kírun àṣírí tán sí magribi tí à ń sọ pé táìmù méjèèjìlá yẹn ó máa parí, àsìkò yẹn ni ẹ wá sí. Abu Dawud ńlọgbà hadith ni wá, hadith náà lálàáfíà. Hadith mi tú àti mọ́ Muslim rahimahullah ta'ala gbà wá látọ̀dọ̀ sàbí anabi pàtàkì Abu Musa al-Ash'ari. Hadith ní gbajúmọ̀ tẹ́sí pé táìmì tá anabi tún fún bẹ́ẹ̀ yàtọ̀.
Ala Nabi sallallahu alaihi wasallam ní ẹ wá táìmù náà sí yà má bayna an yajlisa al-imamu ila an yaqdiya salah, ila an tuqda salah. Àsìkò tí màmú bá jókòó, tó bá wọ, tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ pèrún jímọ̀, tí màmú bá wá wọlé tó jókòó síbi mímbàrí tí ó làdáni ń pèrún lọ́wọ́, tí wọ́n retí pé màmú ti fẹ́ bẹ̀rẹ̀ kútúbà, láti táìmù yẹn títí fáti màmú fi parí ìrun tí ó fi sálámà tí wọ́n ní wọ́n ti kí jímọ̀ tán, ẹnu táìmù yẹn ni kẹ́ ẹ wá sí àsìkò gbígbàdúrà. So àdìsí méjèèjì yẹn dàbí gbà pé ó takora wọn. So àwọn wá fa káwọn àfọ̀n mímọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan nínú táìmù àdìsí mọ́ Muslim ti Abu Musa al-Ash'ari ń pé ìgbà tí màmú bá jókòó tó wọ mọ́ṣáláṣí tó jókòó ń pé mo fẹ́ ṣe kútúbà títí tí wọ́n fi sálámà yẹn, àsìkò gbígbàdúrà ni, máa béèrè gbogbo tó ń bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní yẹn làwọn faramọ́, àwọn scholars pọ̀ tí wọ́n lọ bẹ̀. Àmọ́ ìtọ́pọ̀ jù nínú àwọn scholars Islam, ibi tí wọ́n dúró sí ni pé nù tẹ̀yìn alásàrì yẹn ni ó ṣe pàtàkì jù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àsìkò yẹn, àsìkò ẹ̀yìn alásàrì sásìkò before jímọ̀, àsìkò gbígbàdúrà ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kó tó jẹ́jọ́ jímọ̀, àsìkò alásàrì kó tó kan mọ́gíríbì o, àsìkò gbígbàdúrà ni bí ò jẹ́jọ́ jímọ̀ tẹ́lẹ̀ náà. Pé so ń jọ àsìkò yẹn gẹ́gẹ́ ni kó mọ́ ìrun alásàrì, ìrun tọ́lọ́ ń sọ̀rọ̀ ẹ̀ pàtàkì ẹ̀ nínú Kùránì ni pé sọ̀látùl wùsìtọ́, ìrun tó bọ́ sáàrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fún tafsiri tú sí ìrun alásàrì, so ajá sí pé àárín yẹn ni kẹjá wá sí. Àwọn kan ní ẹ wo ẹjá fẹ̀ kan gbéṣẹ́ láti ìgbà tá a bá ti lọ jímọ̀ tí ó fi di ń pé ilẹ̀ ṣú báyìí tí òòrùn ó fi wọ̀, ẹ má jẹ́ kẹ́nu wọ́ jambi àzíkìrì. Ṣé yẹn náà lọ́jọ́ mọ́ tá Kùránì wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń pé ìdáná òdí àlísọ láti mi yawmil jumu'ati, tí wọ́n bá ti pèrún níjọ́ jímọ̀, fas'aw ila dhikrillah, óyá óyá óyá, ẹ ṣalápá ń tètè ẹ lọ́ọ́ ṣèrántí Ọlọ́run. Dhalikum khairul lakum in kuntum ta'lamun. Ìyẹn lóore fún yín tẹ́ ẹ bá mọ̀, ẹ bá mà ṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ mọ̀ ipò pè yín ju gbogbo ntẹ nǹkan míì tẹ́ fẹ́ mọ̀ fi táìmù yẹn attend sí lọ. Ibi iṣẹ́ rẹ, ẹ owó rẹ, gbogbo tó wù kọ́ ọmọ fẹ́ fi táìmù yẹn ṣe, àsìkò yẹn gbégbàdúrà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóore ju anything lọ. Torí bẹ́ẹ̀ náà ló ti béèrè iṣẹ́ tó dáwọ́ léhùn kó lè yọrí síbi tó dáa, ibẹ̀ yẹn náà ló ti béèrè lọ́dọ̀ Ọlọ́run Ọba. Fa idha qudiyati salat, tán bá ti wá kírun tán, fantashiru fil ardi, mọ́ yọ̀ǹda yín, wabtagu min fadlillahi, ẹ lọ wó orí ẹ wọ́ lọ Ọlọ́run, ẹ lè ṣe bísínẹ́sì lọ, àmọ́ o wadhkurullaha kathiran, ẹ má tún jáǹbi àzíkìrì. Ìyẹn ni pé lẹ́yìn jímọ̀ títí tí lè fi ṣúnjọ́hún náà, ẹ tún láti kọ́ntínú wàdífà àzíkìrì. Iṣẹ́ àzíkìrì ò gbọ́dọ̀ já lẹ́nu olúwẹ̀ níjọ́ jímọ̀ rárá. So tí ń túmọ̀ sí pé tá a bá wo ní Al-Qur'ani sọ yẹn, tá a bá da táìmù méjèèjì papọ̀, zikiri nígbà tá a bá fẹ́ lọ kí jímọ̀, zikiri lẹ́yìn tá a bá tútú ká mọ́ṣáláṣí tán, ó di táìmù méjì tí Kùránì dọ́gbọ́n ẹ̀hẹ́n tó dọ́gbọ́n po tó dọ́gbọ́n tọ́ka wa sí. Tá a bá wo pẹ̀lú àdìsí méjèèjì yìí náà, ó ti ráìmù mọ́ra wọn. A rí i pé tí wọ́n sọ fún wa ni pé látìgbà tí wọ́n bá ti pèrún jímọ̀ títí tí ó fi dìrọ̀ lẹ́jọ́ náà, ṣáà rí i pé wà á ti àzíkìrì àzíkìrì gbogbo tó bá wù kọ́ ọmọ ṣe, ó lè máa dáná, ó lè máa drive, ó lè wà níbìkan, ó lè wà lẹ́nu iṣẹ́, jẹ́ ká àzíkìrì ẹ lẹ́nu, jẹ́ kó máa lọ, jẹ́ kó máa lọ, kó máa bọ́lọ̀ ń sọ̀rọ̀, máa bọ́lọ̀ ń sọ̀rọ̀, máa fọkàn béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Àwọn àsìkò yẹn torí ó ṣeé ṣe kó o ṣe déédéé àsìkò gbígbàdúrà. Yìí náà ni àṣírí ta ní ká jára wa sífẹ́ni tí ó bá gbọ́ rí o. Pàtàkì jùlọ lẹ́yìn àlásàrì, ẹ má jẹ́ àfàdúà, ẹ má jẹ́ àfi ṣeré, torí pé kò sí idà tí mùsùlùmí lè fi jagun ayé tó tayọ àdúà. Ayé yìí kún fọ́fọ́ pẹ̀lú challenges, ayé yìí kún fọ́fọ́, ó kún fọ́fọ́ pẹ̀lú wàhálà. Ayé wàhálà ni, ayé fìtínà ni, ilé fìtínà ni. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ọba tó dáa náà pè bẹ́ẹ̀. Ó ní lakad khalaqnal insana fi kabad, adọ́mọ ènìyàn sínú ìṣòro. Ìyẹn kan ìṣòro, kò sí bí ìyẹn ṣe lè gbélé ayé tí gbogbo nǹkan máa perfect fún. Ẹ ẹ yóò máa lọ òkè, yóò máa lọlẹ̀, yóò máa lòkè, volatility ilé ayé high. Bí tí ebi bá ń dùn lẹ́nu yóò kóró ńjọ́ kejì, tó bá ń rọrùn lẹ́nu yóò máa lé ńjọ́ kejì. Kò sí ní tó ṣe jagun ẹ̀ tó tayọ àdúrà. Táwọn kan bá ní kó wá gba ògùn kan, wá darapọ̀ mẹ́gbẹ́ kan, wọ́n ń tàn ní wọ́n fẹ́ fi wàhálà kún wàhálà rẹ ni o. Wọ́n fẹ́ èyí tó fi lọ́gàá kan péré tó kọjú sí, wọ́n fẹ́ sọ ọ̀gá rẹ di púpọ̀. Ọmọ wa dáhùn mọ́jẹ, yóò ní mọ́jẹ̀mú tí wọ́n kà fún bí, yóò ní mọ́jẹ̀mú tí wọ́n kà fún bí. Ọmọ jẹjẹkújẹ bó ti ń já sí jẹ lọ́mọ wúkùn lọ́mọ jẹ gbogbo ọba yàrá rẹ jẹ́, ó kó bá láàfin ara rẹ. Tòun ti bẹ́ẹ̀ náà ò ní kọjá ntọ́lọ́mbà kádàrà fún ọ. Kádàrà rẹ náà ní ó padà ṣe. Gbogbo ọgbọ́n, gbogbo ète tó bá wù kọ́ mọ́ dá láyé, kádàrà rẹ náà ní ó padà ṣe, ò lè lo kádàrà ẹlòmíì. Sọ ajá sí pé ká farabalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ibi odò gé wa mọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá sánmà àtilẹ̀, ibẹ̀ náà ló dá kódò gé èèyàn mọ́. Gbogbo ibi tó bá wù kọ́ bá kù tíyẹn bá lóhun tìdíbọ̀ àbó tẹsẹ̀ bọ́bẹ̀ àbó torí bọ́bẹ̀, ntọ́lọ̀ ń bá palẹ́sì fún ọ náà ni ó tún ka ọmọ bẹ́ẹ̀. Ó ti fẹ́ kán wá wà lọ́dọ̀ ọba tó dá sánmà àtilẹ̀. Ńjọ́ tó bá rí jẹ, ńjọ́ tó bá rí jẹ, tó bá rí ìnira, òun náà ni ọba sọ̀rọ̀. Ó sọ, ó ṣàdéhùn, ó ní tẹ́ bá bá mi sọ̀rọ̀ máa dáhùn, tẹ́ bá pè mí máa dáhùn. Ẹ̀mí a máa pín.
Gẹ́gẹ́ bí ọmọ ènìyàn tí yóò ronú kan, ìyẹn ó ronú kan bí tí ìrònú parí sí, ìyẹn ó ronú débi tí ìrònú parí sí, tí ò ní rí ní tó fẹ́ rò mọ́ pé kí ni kí n ṣe báyìí. Kódà níjọ́ mi Ṣètánì àgbé sí yẹn lẹ́mìí pé kò sí, ọ̀rọ̀ yìí ò ní solution mọ́, Ọlọ́run ò lè yanjú ẹ̀. A máa ṣe ọmọ ènìyàn tí ó ronú bẹ́ẹ̀ nígbà míì pé eléyìí ò ní solution mọ́. Ẹ wọ àwọn ànábì Ọlọ́run, ká kẹ́kọ̀ọ́ lára àwọn alayhimu salatu wassalam. Ànábì Musa, níjọ́ tí Fìràwọn náà lé òun àtàwọn èèyàn ẹ̀ tó kọ́ ọmọ Ísírẹ́lì lẹ́yìn, tí Fìràwọn náà lé wọn, lé wọn, lé wọn, lé wọn, Fáráò tó lé wọn débi odò, tí wọ́n kan odò. Níyàn bá ti kan odò, eré tẹ́ ẹ bá sá débẹ̀, ní tó ti kù ní pé kẹ́ ẹ surrender, kẹ́ ẹ submit pé náà kò sí solution mọ́. Gbogbo ọjọ́ tó bá ti ronú kan kò sí solution mọ́, máa rántí pé ọba kan bẹ tó ní gbogbo solution lọ́dọ̀. Kí ni jẹ́ impossible lọ́wọ́ àdúrà? Kò sí ní tí ò possible lọ́wọ́ àdúrà. Kò sí ní tí ò possible lọ́wọ́ àdúrà, nítorí tí ń jàdúrà ni pé mo fẹ́ communicate ọba tágbára rẹ̀ ká gbogbo nǹkan, agbára rẹ̀ ká àti sọ gbogbo ní tí ó bá possible di ní tó possible. Anabi Musa aleyhi salatu wa salam déwájú odò, àwọn èèyàn rẹ̀ ń sọ fún pé ha, inna lamudrakuna, wọ́n ti bá wa already, wọ́n ti lé wa mú, ọwọ́ Farao tẹ̀ wá. Inna lamudrakuna, wọ́n wí, wọ́n emphasize torí expression ẹnu Lárúbáwá, gbogbo emphasis wọ́n ti kó sí. Inna lamudrakuna, wọ́n ti lé wa, wọ́n ti mú wa already. Àdéhùn tó ṣe fún wa kọ́ yìí, Musa, oníwàárí wa kó jáde ní, oníwàárí wa kó kúrò ní, Ọlọ́run ló sì ló fún direction ibi tá a gbà yìí. Odò la kàn yíbò láṣẹ wọnú odò, apárẹ́ nìyẹn, ikú ní lẹ́yìn, ikú ní iwájú yìí. Anabi Musa ní kàlà, ẹ má ronú bẹ́ẹ̀, inna ma'iya rabbi, ọba mi ń bẹ pẹ̀lú mi, sayahdin, yọ fọ̀nà màmí, yọ lánàá. Wọn náà má ronú pin, má rò pin pé kò sọ́nà mọ́. Níjọ́ tó bá ti rò pé kò sọ́nà mọ́, rántí ọba tí lànà ń pé ọba kan ó tún la ọ̀nà, ọ̀nà ó tún sí. Ọlọ́run la anabi Musa, ó lànà fún wọn, ó la ọ̀nà sínú odò fún wọn. Ó ṣẹlẹ̀ sí Anabi Ibrahim alayhi salatu wa salam bẹ́ẹ̀, ń jọ wọ́n jù sínú náà. Ṣé wọn a máa sọ̀yàn sínú iná kó túrò pé solution kan tún kù lọ́dọ̀ Ọlọ́run? Bẹ́ẹ̀ mi èrè ó ṣe ronú ni pé ah, kò sí solution mọ́, ọ̀rọ̀ àdúrà kọ́ yìí. Ìyẹn máa ronú bẹ́ẹ̀ nígbà míì, nígbà tí Ṣètánì bá fẹ́ jẹ́ èèyàn lérí pé ọ̀rọ̀ àdúrà kọ́ nìyí tí ń bẹ ńlẹ̀ yìí. Anabi Ibrahim alayhi salatu ronú bẹ́ẹ̀ o, alayhi salatu wa salam. Anabi Ibrahim ṣàdúà, ó ní hasbunallahu wa ni'mal wakil. Ọlọ́run ní mo pàṣẹ fún iná pé ó yá, iná máa di tútù, iná tó yẹ kó máa gbóná kó jó, iná òjò. Anabi Ibrahim alayhi salatu wa salam, iná bẹ̀rẹ̀ sí ni máa di tútù. Gbogbo tó bá ti rò pé kò ní solution mọ́, Ṣètánì ní dọ́là mọ́, solution tún kù lẹ́yìn solution lópin ìgbà tó bá mọ̀nà àdúrà, tó bá mọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run. Ó nídìí Arabic, Ọlọ́run ọ̀gbọ́ Lárúbáwá ju Yorùbá lọ. Gbogbo èdè bákan náà ní lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo dédé Lárúbáwá tọ́lọ́run ti fi ń dáhùn fáwọn Lárúbáwá tó ń pè é, kò sí bó ṣe lè mọ̀ ọ́ sọ tó náà ní Yorùbá tọ́lọ́run fi ń dá Yorùbá náà lóhùn. Fi Yorùbá bọ́lọ́run sọ̀rọ̀, fi Yorùbá bá a sọ̀rọ̀, òun ló dá ọ. Jẹ́wọ́ ara rẹ sọ́dọ̀ rẹ̀, túbá lọ sọ́dọ̀ rẹ̀, tọrọ àforíjì, kó sọ fún pé gbogbo èyí tó fi ṣe ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kó ṣàánú rẹ̀, kó kẹ́ ọ, ó Níkẹ́ lọ́dọ̀, ó láforíjì lọ́dọ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run lọ́lọ́run dára fún bẹ́ẹ̀. Ńbẹ́ nu wọn tó béèrè owó, ńbẹ́ nu wọn tó béèrè ọmọ, nígbà tí éèjì rẹ̀ ti kọjá éèjì tí sáyẹ́ǹsì ó sọ pé yẹn lè bímọ. Kí ni jẹ́ sáyẹ́ǹsì tọ́lọ́run bá fẹ́ ṣiṣẹ́? Kí ni ọba wo ló dá sáyẹ́ǹsì? Ọba wo ló dá gbogbo àwọn law fixes tá à ń sọ pé tí nǹkan bá bá rí báyìí, òfin rẹ̀ ní òfin nǹkan báyìí ni? Gbogbo òfin tá a gbé kalẹ̀ yẹn, ta ló fix yẹ? Ó lè break ẹ at any time. Anabi Zakariya, éèjì rẹ̀ ti kọjá éèjì tó kéré nígbà tó bímọ. Anabi Ibrahim aleyhi salatu wa salam, mèremère bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe, mèremère bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe nígbà tó bá fẹ́ sọ látẹ̀ bá dẹ̀ ti nígbàgbọ́ nù pé ó lè ṣe é, tó bá ti nígbàgbọ́ pé ó lè dáhùn, ìgbàgbọ́ yẹn náà lọ́lọ́run fẹ́ lò. Tó bá ti gbàgbọ́, yóò dọ̀ lóhùn. Ọlọ́run ṣá dá wa lóhùn, Ọlọ́run ṣá kẹ́ wa. Ẹ má gbàgbé pé nínú Jímọ̀, ẹ jẹ́ àṣẹ gbogbo iṣẹ́ ìjọ Jímọ̀, ká ètè dé Jímọ̀. Àwọn tá a bá láǹfààní àti lọ Jímọ̀, ká ṣàṣàlájù tó pọ̀ fún Anabi sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ á mú ẹ̀yìn alásàárì àtàsìkò tí mọ́mú bá ń ṣe kútúbà, tí ó bá ṣẹ̀ṣẹ̀ dé mọ́ṣáláṣí, títí tí ó fi kírun, tí ó fi sálámà, ẹ jẹ́ á mú lọ́kùnkúndùn. Àsìkò àzíkìrì ni, àsìkò gbígbàdúrà ni. Ọlọ́mọ ṣàgbàdúrà wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.